Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bright Osayi Samuel, ló ti gba akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro ní àmọ̀ràn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16, níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON. Osayi ló ti wá sọ di mímọ̀ pé láti na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles gbọ́dọ̀ ní àfojúsùn àṣeyọrí. Osayi, ẹni tó sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon ni wọ́n jẹ́ orílẹ̀-èdè tó le láti nà, ṣùgbọ́n tí àwọn kò bá ṣiyèméjì nípa ti àfojúsùn àwọn, ó di dandan kí àwọn na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon lọ́jọ́ Àbámẹ́ta yìí, torí àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ ojúlówó ló wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìròyìn eré ìdárayá lápá kan ló ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù bíi William Troost-Ekong àti Alhassan Yusuf tí wọ́n ní ìfarapa ṣáájú ni wọ́n ti padà sórí pápá ìgbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon lọ́jọ́ Àbámẹ́ta òpin ọ̀sẹ̀ yìí, ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé láago 9 alẹ́. Ààrẹ fún àjọ UEFA Aleksander Ceferin ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ìpinnu àwọn tí wọ́n gbé ṣe látàrí bí wọ́n ṣe gbé igi dínà ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi àwọn ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ òkèrè fún ọdún 2. Wọ́n ní ìgbésẹ̀ náà ló wáyé níbàámu àwọn ìgbésẹ̀ ìwádìí tí àwọn gùn lé, èyí tó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wọ́n jẹ̀bi ẹ̀sùn kan tí wọ́n fi kọ́ wọn lọ́rùn. Ṣáájú ló ti ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City jẹ̀bi ẹ̀sùn ṣíṣọ́ owó ná FFP nínú oṣù kejì ọdún 2020. Bákan náà ni wọ́n jẹ̀bi ẹ̀sùn ṣíṣe màdàrú nípa ti owó tí wọ́n pa wọlé lábẹ́lẹ̀ láti ọdún 2012 àti ọdún 2016. Lára ìjìyà ẹ̀ṣẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ló ti ní kí wọ́n lọ san owó ìtanràn mílíọ̀nù 30 euro. Ìjìyà ẹ̀ṣẹ̀ náà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn yípadà fún àǹfààní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ìgbìmọ̀ UEFA ló ti wá sọ di mímọ̀ pé àwọn kò mú òfo nípa ti àwọn ẹ̀sùn tí wọ́n fi kan ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City nígbà náà, àti pé àwọn kò ní gbé irúfẹ́ ìgbésẹ̀ ìjìyà ẹ̀ṣẹ̀ náà fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City tí ọ̀rọ̀ náà kò bá dá àwọn lójú. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, àwọn gbọ́dọ̀ bu ọlá fún ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn nípa ti ọ̀rọ̀ náà. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool Jurgen Klopp ló ti sọ di mímọ̀ fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje ife ẹ̀yẹ Carabao Cup kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pé kí wọ́n má fi ọwọ́ yẹpẹrẹ mú èròǹgbà wọn láti gba ife ẹ̀yẹ ní sáà yìí. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Fulham pẹ̀lú àmì ayò 3-2 lápapọ̀ láti pèrègede fún ìpele àṣekágbá ti ìdíje náà.
Akọ́nimọ̀ọ́gbá Jurgen Klopp ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final, èyí tó yọrí sí àmì ayò 1-1, pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò jẹ́ èyí tí àwọn kò lè gbàgbé. Bákan náà, àwọn ti rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà nípa ti ìrírí tuntun lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ìpele àṣekágbá. Lákòótán, Jurgen Klopp sọ di mímọ̀ pé ní báyìí tí àwọn ti perégedé fún ìpele tó kàn, àwọn kò ní fi ojú kéré wo ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà tí wọ́n bá pàdé ara wọn ní ìpele àṣekágbá final ti ìdíje ife ẹ̀yẹ Carabao Cup tí yóò máa wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lópin ọ̀sẹ̀ yìí níbi ìdíje EPL, lẹ́yìn ọjọ́ gbọọrọ lórí ìjókòó látàrí ìfarapa, ìròyìn ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Erling Haaland ló ti padà sórí pápá ìgbáradì fún ìgbà àkọ́kọ́ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀. Bí ẹ kò bá gbàgbé pé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa tó wáyé lọ́jọ́ 6 oṣù kejìlá ọdún tó kọjá ni agbábọ́ọ̀lù yìí ti fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù gbẹ̀yìn. Ìgbésẹ̀ ìpadàbọ̀ tí agbábọ́ọ̀lù náà fi léde lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ pẹ̀lú àkọlé tuntun pé òun ti padà sórí pápá ìgbáradì ṣáájú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wà lọ́nà fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, tó fi mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Huddersfield níbi ìdíje kan tí wọ́n pè ní FA Cup. Erling Haaland, ẹni ọdún 23, ló ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́sàn-án fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi àwọn ìdíje gbogbo tí wọ́n ti kópa níbẹ̀ látàrí ìfarapa rẹ̀. Akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Pep Guardiola, ló ti sọ di mímọ̀ pé òun kò ní kán agbábọ́ọ̀lù náà lójú láti tètè padà sí pápá ìṣeré. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ti kàn sí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lórílẹ̀‐èdè Italy lórí ọ̀rọ̀ ríra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Victor Osimhen ní sáà tó ń bọ̀. Agbábọ́ọ̀lù yìí, ẹni tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ́wọ́ yìí níbi ìdíje AFCON lórílẹ̀‐èdè Ivory Coast. Victor Osimhen ní ọ̀pọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù lágbàáyé tí ń fi ojú sí lára láti rà á sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn ní sáà tó kọjá látàrí bó ṣe dábìí ẹdùn ọ̀rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti gba ife ẹ̀yẹ Scudetto fún wọn lẹ́yìn ọdún 33, nígbà tí wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé agbábọ́ọ̀lù náà ló ti gbá góòlù 31 wọlé níbi ìdíje gbogbo tó ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lórílẹ̀‐èdè Italy, tó fi mọ́ níbi ìdíje líìgì orílẹ̀‐èdè Italy, Italian Serie A. Ìròyìn ló ti wá sọ di mímọ̀ pé ìgbìmọ̀ ìṣàkóso Chelsea ló ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àsọpọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti gbé agbábọ́ọ̀lù Victor Osimhen wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní sáà tó ń bọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń wò wá, ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.